Bismillahi AlhamduliLlahi wassalatu wassalamu ala rasulihil karim wa ala alihi wa sahbihi wa sallim. Amma ba'd. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuhu. A kí ẹnìkọ̀ọ̀kan wa káàbọ̀ padà sí ìjókòó yìí, ìjókòó tí í ṣe ìjókòó ẹlẹ́ẹ̀karùn-ún. Abẹ́ Allah subhanahu wa ta'ala kó jẹ́ kí a rí àǹfààní nínú ìjókòó yìí. Bákan náà, àwọn èyí tí a tún máa jókòó lẹ́yìn rẹ̀. Lẹ́yìn náà, kí ó jọ kó gbà ní ìjọsìn fún wa. Mo lérò yìí pé kò fẹ́ ṣẹ́kù ẹnìkan tí kò ní ṣe assignment ẹ̀. Àwa tí a ti ṣe assignment wa, mo nígbàgbọ́ yìí pé a ti máa rí àwọn nǹkan yẹn ní àmọ̀dájú báyìí, a ti máa mọ̀ wọ́n pé nǹkan yìí ó tó nǹkan tí èèyàn gbọ́dọ̀ fi ọwọ́ tó ṣe pàtàkì mú. Ṣùgbọ́n àwa táì tí ṣe àwọn assignment wa, ká jọ nítorí t'Ọlọ́run, kí á wá àyè kí á ṣe àwọn assignment yẹn, ó ṣe pàtàkì púpọ̀. Ọlọ́run bá lékè ọlá kó ṣe ní ìrọ̀rùn fún wa. Lẹ́yìn náà, ká wá wọ inú topic wa títí ní ìlọ. Although orí topic tá a ṣì ń bá bọ̀ náà ni ma'rifatul hurufi wa kayfiyyati nutqi bihi, dídá àwọn aráàfin Lárúbáwá mọ̀ àti báwo ni a ṣe ń pe àwọn aráàfin wọ̀nyí. So orí tí à ń lọ ní ìsìn òun náà ni ashin. Shin. Báwo ni a ṣe ń pe shin? Níbo ni shin, níbo ló ti ń jáde? Ibo ni makhraj ẹ̀? Ibo ni shin ti ń jáde wá? Shin ó ń jáde wá láti àárín ahọ́n wa, wasatul lisan ma'a wasatul hanakil a'la, pẹ̀lú àárín gbùngbùn àjà ẹnu wa lókè. Ibi tí shin, ibi tó ti ń jáde wá òun nìyẹn. So ká dìímú bẹ́ẹ̀. Òun náà ni wọ́n tọ́ka rẹ̀ sí fún wa yìí. A rí bí ahọ́n wa bó ṣe rí. Ahọ́n wa ò kan eyín wa. A rí pé ó jẹ́ da free lọ sí inú ọ̀nà ọ̀fun wa. Àárín ahọ́n wa, àárín gbùngbùn ahọ́n wa àti àjà òkè, àárín gbùngbùn àjà òkè náà ni ó kọra wọn. So láti ibi tó ti kọra wọn yẹn nísìnyí, ó dá free lọ sí ọ̀nà ọ̀fun ni. A sì rí pé iwájú ahọ́n náà kò kan ìbò kankan. So tá a bá máa pe shin, káwa náà ká ṣàkíyèsí ẹ̀. Shin, ṣé bí ahọ́n wa ṣe bó ṣe rí òun nìyẹn. Ká gbọ́ bí wọ́n ṣe máa pè é fún wa.
أش غواش لهم من جهنم مهاد ومن فوقهم غواش.
A rí bó ṣe pè fún wa. Ká tún tún gbọ́ lẹ́ẹ̀kan sí i.
أش غواش لهم من جهنم مهاد ومن فوقهم غواش.
So a ti rí bí ìyẹn náà ṣe rí níbẹ̀ yẹn. Bákan náà, òun náà ní pé harfu sọ́ọ̀dẹ̀, sọ́ọ̀dẹ̀, ibo ni òun náà fúnra rẹ̀, ibo lòun náà ti ń jáde wá? Harfu sọ́ọ̀d ó ń jáde wá láti orí ahọ́n wa. Wa min fawqi thanaya as-sufla, àti láti ibi eyín ìsàlẹ̀ wa. Ahọ́n yẹn yóò kan ìsàlẹ̀ eyín wa. Kò kí ń ṣe òsúlù, kò kí ń ṣe ìpìlẹ̀ eyín o, ara eyín yẹn náà ni yóò kàn. Ìyẹn ìsàlẹ̀ ahọ́n, ìsàlẹ̀ ahọ́n, bí ìgbà tá a bá sọ pé òkè ahọ́n. So ìsàlẹ̀, kò kí ń ṣe orí téńté ahọ́n yẹn, ìsàlẹ̀ ibẹ̀ ló máa kan eyín. Bákan náà wá ní pé ahọ́n yóò jìn kòtò ní àárín. Ahọ́n wa yóò jìn kòtò ní àárín. Ibẹ̀ yẹn ni òun fi yàtọ̀ sí bí ìgbà tí a bá fẹ́ pe sin. So ìyàtọ̀ tó wà láàárín òun àti sin nìyẹn. Tá a bá sáré lọ wò ó.
A rí pé sọ́ọ̀dù òun jìn kòtò ni, ṣùgbọ́n síìnì tiẹ̀ òun ò jìn kòtò rárá, ahọ́n tiẹ̀ òun ga sí òkè ni. So ìyàtọ̀ tó wà láàrin sin àti sọ́ọ̀dù nìyẹn. So nítorí náà ká gbọ́ bó ṣe máa pe sọ́ọ̀dù fún wa. Sọ́ọ̀dù.
أص قصاص. الشهر الحرام بالشهر الحرام والحرمات قصاص.
Ká tún gbọ́ lẹ́ẹ̀kan sí i.
أص قصاص. الشهر الحرام بالشهر الحرام والحرمات قصاص.
So bí a ṣe máa pe sọ́ọ̀dù nìyẹn. Nítorí náà ká ṣe àkíyèsí ẹ̀ dáadáa. Irú ìgbà míì tó jẹ́ pé tá a bá fẹ́ pe sọ́ọ̀dù, síìnì la máa lọ pè. Bí ìgbà tí sọ́ọ̀dù bá gba kẹ́sọ̀rọ̀, kìsọ́ọ̀sì, la máa lọ sọ pé kìsọ́ọ̀sì. Àbí tó bá gba dómà, la máa sọ pé tó yẹ kó jẹ́ kìsọ́ọ̀sù, la máa lọ sọ pé kìsọ́ọ̀sù. Sù, sù àti sù ó yàtọ̀ sí ara wọn. So bákan náà ò ní pé ká lọ sí orí harfu tí yóò tẹ̀lé, harfu dọ́ọ̀d. Èdè tí à ń sọ̀rọ̀ nípa rẹ̀ Lárúbáwá yìí, òun náà ló máa ń pè ní lugatu dọ́ọ̀d, torí pé wọ́n gbà yí pé harafi òun ló fẹ́ẹ́ le jù nínú àwọn harafi Lárúbáwá. So ọ̀dọ́ọ̀d, ibi tóun ti ń wá hafatul lisan ma'a ma yujawiruha minal adrasi al-ulya. Níbí báyìí, lákọ̀ọ́kọ́ ká kọ́kọ́ ṣàlàyé ibi tí harafi tó ti ń jáde wá. Ọ̀dọ́ọ̀d ó ń jáde wá láti ẹ̀gbẹ́ ahọ́n wa. Ẹ̀gbẹ́ ahọ́n ó níbi tá a fẹ́ fi kàn. So ẹ̀gbẹ́ ahọ́n wa yìí, òun ni yóò kan ẹ̀rẹ̀kẹ́ wa. Kì wá ṣe ẹ̀rẹ̀kẹ́ gangan, eyín wa, eyín ẹ̀gbẹ́ ẹ̀rẹ̀kẹ́ yìí tó wà lẹ́gbẹ̀ẹ́ ẹ̀rẹ̀kẹ́, mi ò mọ orúkọ tó máa ń pè ní Yorùbá ni. Àwọn eyín yẹn, òun ni ahọ́n wa ni yóò kàn. So ìyẹn pé àwọn eyín tí ó ń bá a gbé yẹn, tí wọ́n jọ wà níbẹ̀, tí wọ́n jọ ń gbé lẹ́gbẹ̀ẹ́ yẹn. So àwọn eyín yẹn ni yóò kàn. La máa fi pè ní dọ́ọ̀d. Ṣùgbọ́n n ta fẹ́ sọ lẹ́ẹ̀kan òun rèé. Ṣùgbọ́n mistake tí ọ̀pọ̀lọpọ̀ wa máa ń ṣe ni pé orí ahọ́n gangan, rasul lisan, la máa ń gbé lọ sí ẹ̀kẹ́ yẹn, la máa lọ pè dọ́ọ̀d. Òun ló máa ń fà á tí ẹ̀rẹ̀kẹ́ ọ̀pọ̀lọpọ̀ máa ga gan-an. Rárá, kìí ṣe bẹ́ẹ̀. Ẹ̀gbẹ́ yẹn náà ni yóò kan ibẹ̀ yẹn, kìí ṣe orí ahọ́n la máa gbé lọ sí ibẹ̀. Tá bá jẹ́ rí bọ́yẹ ṣe ìtọ́ka sí ẹ̀ fún wa, a rí i pé ẹ̀gbẹ́ yẹn ni wọ́n tọ́ka sí fún wa. Ibẹ̀ ni yóò kan ẹ̀gbẹ́ ẹ̀rẹ̀kẹ́ wa. Mo rò kí a máa rí dáadáa báyìí. A jẹ́ rí i pé orí ahọ́n yẹn náà, òun náà ṣe kí ni, ó lọ sí òkè díẹ̀. Òun náà jẹ́ ṣe kí ni o, ó jìn kòtò. So nítorí náà kí a ṣe àkíyèsí eléyìí dáadáa. Bákan náà ni pé àkíyèsí tá gbọ́dọ̀ tún ṣe nípa ẹ̀ náà ni pé òun àti dal àti dọ́ tó bá gba kẹ́sùrọ̀, ìyẹn ni pé táwọn méjèèjì bá gba kẹ́sùrọ̀, ọ̀pọ̀lọpọ̀ wa máa ń sábà gbé fúnra wọn. Ibi tí ó yẹ ká ti pé d, astaghfirullah alazim, ibi tí dal bá ti gba kẹ́sùrọ̀, à ní d. Ibi tí dọ́ náà bá ti gba kẹ́sùrọ̀, à tún ní d. Rárá o, méjèèjì gbọ́dọ̀ yàtọ̀ síra wọn. Tí dọ́ bá gba kẹ́sùrọ̀, d, ó yàtọ̀ sí tí dal bá gba kẹ́sùrọ̀ tá a pè ní d. But ọ̀pọ̀lọpọ̀ d, d náà ni a máa pè. So àwọn àràfí tí à ń sọ pé wọ́n jọra wọn yìí, ìgbìyànjú tá a máa ṣe ni pé ká mú méjèèjì ká kọ́ sẹ́gbẹ̀ẹ́ ara wọn. Torí lápẹẹrẹ ní ìsòwò tá à ń ṣàlàyé lọ́wọ́ yìí, àdal ká kọ́ sílẹ̀, ká fún ní kẹ́sùrọ̀, dọ́ọ̀d ká kọ́ sílẹ̀, ká fún ní kẹ́sùrọ̀, ká wá kí méjèèjì papọ̀. D d d d d d. So tá a bá pè méjèèjì papọ̀, à á wo nǹkan tí ó máa mú jáde fún wa nígbà tá a bá practice ẹ̀ dáadáa.
Ká wá wo nǹkan tí à ń pè tẹ́lẹ̀tẹ́lẹ̀, ká wo ìyàtọ̀ rẹ̀ sí ara wọn. Bẹ́ẹ̀ náà ni àwọn àràfi tí a sọ pé ó máa ń jọra wọn sọ́pọ̀lọpọ̀ tí wọ́n máa ń pè báyẹn yẹn. Although a tún sì máa wọnú practice lọ, insha Allahu ta'ala. So lẹ́yìn náà, ká bọ́ sórí, ṣé wọ́n ti pè fún wa tẹ́lẹ̀ ṣá? Ká gbọ́ bí wọ́n ṣe máa pè fún wa.
الأرض. بديع السماوات والأرض.
Ṣá gbọ́ báyìí?
الأرض. بديع السماوات والأرض.
So òun ni a ti gbọ́ yẹn, káwa náà ká gbìyànjú ẹ̀, kọ́lọ́run balẹ̀kẹ́ ọlá kó ṣe ní ìrọ̀rùn fún wa. Lẹ́yìn náà, harfu tó tẹ̀lé òun náà ni àtọ́, tọ́ọ̀ù. A ti ṣàlàyé ẹ̀ fún wa nígbà tá à ń pè ta. A ti ṣàlàyé ẹ̀ fún wa. Bákan náà ni ẹnu wa yóò ṣe rí nígbà tá a bá pè ta àti nígbà tí a bá pè tọ́. So a ti ṣàlàyé ìyẹn fún wa. Tarful lisan, òkè ahọ́n wa yẹn náà ni ma'a usul thanaya al-ulya, pẹ̀lú ìpìlẹ̀ eyín wa lọ́hùn tá a sọ pé níbi tóun àti èrìgì tó ti jọ pààlà yẹn, ìdí eyín yẹn ni ó máa lọ kàn. So bí tọ̀ bóun ṣe rí ni àtúnṣe ní ká ṣe máa ṣàlàyé púpọ̀ kan lọ títí lórí orí òun náà, ká kọ́ gbọ́ bí wọ́n ṣe máa pè fún wa.
الصراط. فستعلمون من أصحاب الصراط.
So ṣá gbọ́ bí wọ́n ṣe pè fún wa, ká yóò tún gbọ́ lẹ́ẹ̀kan sí i.
الصراط. فستعلمون من أصحاب الصراط.
So òun ni a ti gbọ́ yẹn. So gẹ́gẹ́ bí a ṣe ń mú bọ̀ níkọ̀ọ̀kan látìgbà tá a ti bẹ̀rẹ̀ wípé bí wọ́n ṣe ń pè á rí pé wọ́n ṣe pé tọ́ ní ìsìn, ó papọ̀ bọ́ ṣe pé dáàlì lẹ́ẹ̀kan, ó papọ̀ bọ́ ṣe pé bá náà lẹ́ẹ̀kan tá a sọ pé ká máa mú, àti bọ́ ṣe pé jim náà tá a ní ká máa mú ní ìkọ̀ọ̀kan. So ẹlẹ́ẹ̀kẹrin rẹ̀ òun leléyìí o, bọ́n ṣe pé bẹ̀, tí wọ́n pe jẹ̀, tí wọ́n pe dẹ̀, òun náà ni wọ́n tún pe tọ̀ yìí nísìn. So a tún máa bá ìkan tó kù pàdé ní iwájú bí idhnillahi ta'ala. So a máa láǹfààní àti bọ́ sí orí àràfí mi. So síwájú ká tó lọ síbẹ̀, ká ṣe àkíyèsí dáadáa. Tá, nígbà tá a bá pe tá, atẹ́gùn máa ń sábà jáde dáadáa, atẹ́gùn máa ń jáde dáadáa. Ṣùgbọ́n tọ̀, atẹ́gùn kì í jáde ní ibẹ̀ nígbà tá a bá pe tọ̀. So a gbọ́dọ̀ ṣàkíyèsí ẹ̀ dáadáa. Naam, harafi tí ó tẹ̀lé zọ́, zọ́. Báwo la ṣe ń pe zọ́? Yẹn ni pé ibo ni mọ́kọ́rọ̀jì rẹ̀, ibo ló ti ń jáde wá, ibo ni ibùjáde rẹ̀. So zọ́ ń jáde wá láti orí òkè iwájú ahọ́n wa. Ìyẹn ni pé òkè iwájú ahọ́n wa tá a sọ pé tarful lisan, pẹ̀lú téńté orí eyín òkè wa, ìyẹn tá a sọ pé má atrafu athanaya al-ulya. Ìyẹn pé tá tí gẹ́gẹ́ bá yẹ ṣàlàyé fún wa nígbà tí a fẹ́ pe dá àti nígbà tí a fẹ́ pe fà, ní pé ahọ́n wa máa ra jáde síta níwọ̀nba, but vọ́ òun máa ń vibrate dáadáa ju àwọn yẹn lọ, òun ní ìkìmí nínú dáadáa. Fà, a sọ pé òun fẹ́lẹ́ dáadáa, òun ò jẹ́ gbára lé eyín rárá, kò ní ṣaláì má kàn, ṣùgbọ́n kò gbára lé. Ṣùgbọ́n dá òun gbára lé díẹ̀, á rí pé atẹ́gùn tiẹ̀ òun ó dínkù sí atẹ́gùn fà. Ṣùgbọ́n vọ́ òun vibrate dáadáa, atẹ́gùn yẹn vibrate gan nínú òun. So ká gbọ́ bí wọ́n ṣe máa pe òun náà fún wa.
أظ غلاظ عليها ملائكة غلاظ.
So òun ni a gbọ́ bí wọ́n ṣe pè é fún wa yẹn. Lẹ́yìn náà, harful ain, al-ainu, Wasatul halqi, àárín gbùngbùn ọ̀nà ọ̀fun lòun ti ń wá ń tiẹ̀. Ibi ká sọ pé bí a bí ẹ̀ bí ẹ̀ báwo ló ṣe máa ń pe kíní Yorùbá, wọ́n máa ń sọ pé bèlùbèlù sáìdì ibẹ̀ yẹn. So àárín gbùngbùn ọ̀nà ọ̀fun ni òun ti ń wá ní titi rẹ̀. So a ti ṣàlàyé ọ̀pọ̀lọpọ̀ àràfi tí ó wá láti ọ̀nà ọ̀fun fún wa. Eléyìí náà ní jẹ́ àjòjì fún wa. So ibi tóun ti ń wá òun náà ni wasatul halqi, àárín gbùngbùn ọ̀nà ọ̀fun wa. Ká gbọ́ bí wọ́n ṣe máa pè òun náà, wọ́n ṣe máa pè fún wa.
متاع وما الحياة الدنيا في الآخرة إلا متاع.
Masha Allah. So kíní kan sọ sí mi lọ́kàn ní ìsìn, mo ti gbọ́ àwọn kìrọ́à kan dáadáa tó ṣe pé tó bá fẹ́ pe ain, wọ́n máa ń ṣe mistake, wọ́n á pe hamza. Ìyẹn ni pé tí ain bá gba sukun, wọ́n á fi pe hamza. Pé kí hamza ó máa ń dàbí ìgbà pé a sẹ́mi ní ibẹ̀ nígbà tí ó bá gba sukun, ó máa ń dàbí ìgbà pé a sẹ́mi ní ibẹ̀ ni. So bẹ́ẹ̀ náà ló ṣe máa ń sábà pe ain. Bẹ́ẹ̀ náà tó bá fẹ́ pe hamza tí ó gba sukun, wọ́n á ṣe mistake, wọ́n á fi pe ain. So a lè ṣe àkíyèsí ibẹ̀ yẹn dáadáa, bóyá ká tún ibẹ̀ yẹn gbọ́.
متاع وما الحياة الدنيا في الآخرة إلا متاع.
A gbọ́ bá ṣe pé nísìnyí mata, kò ní jẹ́ mata mata rárá, mata mata. Ẹ rí pé má dé táà yẹn ó clear, ain yẹn náà ṣe kí ni, òun náà clear. So kọ́lọ́n balẹ̀kọ́lá kó fún wa ní àgbọ́yé rẹ̀ dáadáa. Lẹ́yìn náà ló kan harful ghain. Al-ghainu adnal halki ni òun ti ń wá, ibi tó súnmọ́ ẹnu jù ni ibi tí òun ti ń wá ní tiẹ̀, kò kí ń ṣe àárín gbùngbùn bíi ti ain. A ti ṣàlàyé àwọn aráàlú tí ó wá bẹ́ẹ̀ náà tẹ́lẹ̀tẹ́lẹ̀. So àwọn aráàlú tó ń wá láti ọ̀nà ọ̀fun fún rẹ̀ mẹ́fà ni gbogbo wọn. So a ti ṣàlàyé ọ̀pọ̀lọpọ̀ wọn sí iwájú. Tí n bá ṣùgbọ́n eléyìí ló fẹ́ jẹ́ ìkẹyìn nínú àwọn aráàlú tó ń wá ní àti ọ̀nà ọ̀fun. So láti jadru lisan ma'al hanak al-lahmi. So ìgbẹ̀yìn ahọ́n pátápátá, ìgbẹ̀yìn ahọ́n pátápátá yẹn sáìdì ibẹ̀ òun níbi tí ọ̀nà ọ̀fun tó ti bẹ̀rẹ̀. So pẹ̀lú àwọn ẹran tí ó wà ní ibẹ̀ yẹn, mi ò mọ orúkọ tó ń pè ibẹ̀ yẹn ní Yorùbá dáadáa ni, ní Yorùbá rárá ni. So àwọn ibi tí ọ̀nà ọ̀fun àti ẹnu ti pààlà òun ni gbogbo ibẹ̀ yẹn. So ibẹ̀ yẹn ni gọ́yìn tó sì máa jáde wá. Nígbà tí wọ́n fẹ́ sọ wípé gé gé, bá mi gé ọsàn yẹn, bá mi gé igi yẹn, bá mi gé. So bẹ́ẹ̀ ni a ṣe máa pè òun náà fẹ́ papọ̀ mọ́ bí gbàgbà fẹ́ pé kaf. Hasbi Allah wa ni'mal wakeel. Alhamdulillahi rabbil alamin. Afwan, ká má bínú. So ó máa dàbí ìgbà tá fẹ́, bí ìgbà tá bá sọ nínú Yorùbá pé gé gé, bá mi gé kíní yẹn, bá mi gé kíní yẹn. So bẹ́ẹ̀ náà ni a ṣe máa pe gọ́yìn gọ́yìn gọ́yìn. So gọ́yìn ní tàjẹ́ ń pè ọ̀pọ̀lọpọ̀ ní tipẹ́tipẹ́ tó bá fẹ́ pè wọ́n á sọ pé gàyìn gàyìn. Kò sí nǹkan tó ń jẹ́ gàyìn, gọ́yìnù ni ó jẹ́. So a máa ní láti wá lọ gbọ́ bí wọ́n ṣe practice ẹ̀ fún wa nísìn pẹ̀lú àwọn harakat yẹn, fatha, kasra, dhamma, sukun pẹ̀lú àwọn mudud. So kọ́lọ̀n balẹ̀kẹ́ ọlá kó fún wa ní àgbọ́yé rẹ̀.
شي شو بش شو شن شن ششن من المشن مشيشا شنشا صاصي صوبص صوصا صنصصن من المصل مصيصا صمصا ضاضي ضوبض ضوضا ضنضض من المظلم ضيضا ضنضا طاطي طوبط طوطا طنططن من المطن مطيطا طنطا لضيض بض ضوضا ضنضض من المظلم ضيضا ضنضا عاعي عبع عوعا عن أعم من المعن معيعا عنعا غاغي غبو غوغا غن غض من المظلم غيغا غنغا
Bí wọ́n ṣe pé gọ́ìn nìyẹn.
فافي فو
Àti ìdòrí fa ká tó tún gbọ́ lẹ́ẹ̀kan sí i.
شاشي شو بش شو شن شن ششن من المشن مشيشا شنشا صاصي صوبص صوصا صنصصن من المصل مصيصا.
Wá wo sọ́ọ̀dù yẹn, a rí pé ìgbà tá a wo ẹnu ẹni tí ó ń ka kinní fún wa, tó ń ṣe practice fún wa, sọ́ọ̀dù yẹn ìgbà tó ń pè kò ṣu ẹnu síwájú. Tọ́pọ̀lọpọ̀ bá fẹ́ pe sọ́ọ̀dù, wọ́n ṣẹ̀ máa nílò láti ṣu ẹnu síwájú. Rárá, kò gbọdọ̀ rí bẹ́ẹ̀. A nídìí láti ṣe bẹ́ẹ̀ kó tó di ká ṣẹ̀ máa rí sọ́ọ̀dù pé. Nígbà tá a bá ṣu ẹnu síwájú, nígbà tá a bá fẹ́ pè, tó bá wá gba kẹ́sọ́rà ńkọ́, báwo la ṣe fẹ́ pè ńgbà yẹn? So ká note eléyìí. Tá a bá ti gbìyànjú, tá a bá ti rí pé a ti pè láti ibi tó yẹ kó ti jáde, so no problem, a ní nídìí ká ṣe máa ṣu ẹnu síwájú. Ìyẹn náà tá a bá ti notice ara wa pé a ṣe ń need láti ṣu ẹnu síwájú, ó túmọ̀ sí pé àì tí ì rí pé láti ibi tó yẹ ká ti pè ọ̀gan òun nìyẹn.
ص ص ض ض بض ضوضا ضن ض من المظلم ضيضا ضنضا.
A rí i pé ẹ̀kẹ́ ẹ̀ náà kò wú gan-an. Ká sọ pé ẹ̀gbẹ́ bẹ̀rẹ̀ ló fi pé dọ́ọ̀dù, ẹ̀gbẹ́kẹ̀ bẹ̀rẹ̀ ṣe wú rárá. So àwa náà a gbọ́dọ̀ notice ìyẹn náà.
طاطي طوبط طوطا طنططن من المطن مطيطا طنطا غاضي غوبا غوضا ضنضا من المظلم غيضا ضنضا عاعي عبع عوعا عن أعم من المعن معيعا عنعا غاغي غوبا غوغا غن غض من المظلم غيغا غنغا فافي فو.
So àwọn nǹkan tí Ọlọ́run bá àlékè ọlá fún wa ní ìgbàláàyè láti lè ṣe ní ẹní ní kọ́lọ́run bá àlékè ọlá kó jọ kó gbà ní ìjọsìn fún wa. So summary àwọn nǹkan tí a ṣe lénìí, a sọ pé recap, òun náà ni pé níbo ni sin ti ń jáde.
Níbo ni sọ́ọ̀d náà ti ń jáde? Ẹlẹ́ẹ̀kejì nìyẹn. Ìkẹta, àkíyèsí níbi sin àti sọ́ọ̀d tí wọ́n bá gba kẹ́sọ̀rọ̀ àbí dọ́mà. Ẹlẹ́ẹ̀kẹrin, báwo ni ahọ́n yóò ṣe rí tí a bá fẹ́ pe sin? Bákan náà tí a bá fẹ́ pe sọ́ọ̀d. Ẹlẹ́ẹ̀karùn-ún, níbo ni dọ́ọ̀d ti ń jáde? Ìkẹfà, àkíyèsí nígbà tí dal àti dọ́ọ̀d bá gba kẹ́sọ̀rọ̀ tàbí dọ́mà. Ẹlẹ́ẹ̀kẹjọ, àkíyèsí nígbà tí tọ́ bá gba kásrọ̀ tàbí dọ́mà. Ìkeje, níbo ni tọ́ ti ń jáde? Mo ti fò yẹn tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni. So ẹlẹ́ẹ̀kẹsàn-án, níbo ni dhọ́ ti ń jáde? Ìkẹwàá, níbo ni ain ti ń jáde? Ìkọkànlá, níbo ni gọ́ìn, níbo ni òun náà ti ń jáde? So nínú nǹkan tí a tún sọ, òun náà ni ìyàtọ̀ tó wà níbi dhọ́, dha àti tha. So ọbẹ̀ Allah subhanahu wa ta'ala kí ó jọ nínú àánú rẹ̀ kó má ṣe léyìí ní òpin fún wa, kó ṣẹ́ wa kù lórí dáadáa. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuhu.